Orúkọ tèmi ni Small Doctor, ọmọ ìyá teacher. Nǹkan tá a rí gbọ́ lé ní Ọmọ Better Concert 4. Ẹ ṣáà mọ̀, everywhere ti wà filled up and ó ti wà lit already. Ìyanu máa ṣẹlẹ̀ all the way. Kí la rí gbọ́? Ọmọ Better Concert 4 la rí gbọ́. Na so the thing dey go.
Agége, wọ́n fẹ́ fún mi ń gbòòsà. Ẹlẹ́dàá mi kò. Wọ́n fẹ́ fún mi ń gbòòsà. Ẹlẹ́dàá mi kò. Wọ́n fẹ́ fún mi ń gbòòsà. Ẹlẹ́dàá mi kò. Wọ́n fẹ́ fún mi ń gbòòsà. Ẹlẹ́dàá mi kò. Hold on. Parararara. Parararara. Agége parararara. First of all, I want to say a very big thank you to each and everybody present, man. Ọlọ́run fà yín lọ́wọ́ sókè ẹni ṣagídí kẹ́ tó mókè. God bless you guys. I appreciate you guys, man. Àṣírí yóò ní tú. Are you ready? Are you ready? Are you ready? DJ, one, two, three, go.
Nítorí mo ṣe gbàdúgbò dẹ̀ tó ti gàrí. Aláwọ̀ àgbà sáré, ayédìyẹ. Ọmọ ìgboro, mélòó lára ẹ̀? Sọ́jà tó gbàgán ọ̀sà, mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀? Tọ́ bá mọ ẹ̀ tọ́ bá ṣá ẹ̀. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀, tọ́ bá pa ẹ̀sọ́ ọ̀gbẹ́ni gbọ́rọ̀. Ọmọ olóore gbà kó jẹ́, ọmọ òkú rẹ̀ bá kàn jẹ́. Lórí ta ọba wa, tàbá kò rí àtúwà. Ó tó ká mo tó ká, tó bá yà wọ́n wọn tó ká. Ìgbà kọ́ mi small doctor akéwì jẹ́ ọ̀gá ńlá. Ìrẹsì yàtọ̀ sí wọn ké, àfún ọjọ́ ọ̀dẹ̀ ṣe máa ké fẹ́ǹsì. Bèbí mi ni mo fẹ́ǹsì, ọmọ ẹ̀ ni mo fẹ́ǹsì. Áńgẹ́lì mímọ́, ẹbí màláíkà, ẹ̀ṣọ́lóṣó lábì náà. Àṣàrí kúrò kàkà bá ló ti di, bàbá ti rè ẹ̀kọ́ gbọ́. Ìwọ ni mo fẹ́ǹsì, ẹ̀yẹ olómi. Ọba ní ká táwọn jọ ìjọ èríkà. Bébí mi yà tún fàìnà rẹwà tún yàtà tún. Ẹ̀jẹ̀ kìí sí Kàlàbà, ìyàwó mi Màlàbà. You can call me small doctor akéwì jẹ́ ọ̀gá ńlá. Monday, Tuesday, Wednesday, Thursday.
Friday, Saturday, Sunday. Ayin, mo pàdé ọmọge BC, everyday ló ń kọ́ mi ní ABC. Mo ló máa bá mi délé, ẹgbàá mi. Ayin, àṣẹ̀rí búra kànáà lómi, ó ní dandan pé máa bímọ fún mi. Ayin, èjìnà ká lámọ̀ tó bá bímọ. Ọmọdé kò. You can call me small doctor akéwèjẹ o. Ayin, where shall I see my girl? Ọmọ ìyá teacher. Where shall I see my ABC? Agége parararara. See, every year we dey prove to them say Agége wà. Ìwé ẹbí náwó. Ìwé ẹbí náwó. DJ, one, two, three, go.
No be say they no get money. As we assemble, assemble. This one na Agege bread o.
Mandema, ọmọ ológo Mandema, ọmọ bẹ̀tà Mandema. You can call me small doctor. Ẹni bàbẹ́ àlọ́ bí abẹ́. Àwọn gbowó lánàá, àwa gbowó lẹ́yìn. A O A A A A A A. Adẹ́gbẹ́ kẹ́míkà, OBB, OBG. Tó bá tán á di kébìkì. KBM kò mọ̀ mi, KBM kò mọ̀ wọ́n.
Ọlọ́mọ àjàgbá.
They say love your neighbor.
My neighbor wey get money, we go love him. Mami love your neighbor, pass yourself.
My neighbor wey get money,
una go love wahala.
Wahala wey go straight. Oh, money get me. Kasi ẹsẹ̀ kàmọ́ mi wá. Làwọn ẹbí general. Ọmọ Bàdé Òṣà, Ambassador Sakusi. Ambassador is nothing. Hola, hola. Parararara. Agege, I will never disappoint you guys, I promise. I will never disappoint you guys, I promise. Ṣẹ́rí lálẹ́ yìí ẹ́, ṣẹ́rí this night, artist said rí lágége. Ẹ believe me, àbẹ́ believe me? Ṣé mo ti sọ pé ó máa ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Nǹkan tó fi ń pè lólùṣọ́ Agége nìyẹn. Ṣé ti máa sọ pé ó máa ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Agége ìwé ẹbí náwó. DJ, one, two, three.
Ẹ̀tùbàdí kẹjọ lẹ́sọ̀lẹ́sọ̀ ṣẹ́wà. My people, how una dey ṣẹ́wà? Ẹ̀tùbàdí kẹjọ lẹ́sọ̀lẹ́sọ̀ ṣẹ́wà.
You can call me small doctor. Ọmọ yẹn ti ń ṣà. Akẹ́kọ̀ọ́ enemies kan lápá wọ̀ kan lẹ́sẹ̀ o. Bàbẹ̀rẹ̀ kan lápá wọ̀ kan lẹ́sẹ̀ o. Ṣòro bí omi, bàbẹ̀rẹ̀ oníkàrà, enemies oní òṣì. Ọ̀rọ̀ ìwádìí Sálíù tún ṣe o.
Ẹ̀sìn burúkú.
Eré ló lọ, eré ló lọ, ẹ̀wọ̀n Sálíù tún ṣe o. Ẹ̀sìn burúkú.
Ìjọ lẹ́.
Máa wò mí o, máa wò mí, Ìgbà tó dẹ́kun, tó dẹ́kun.
Máa wò mí, máa wò mí. Bóyá
gbé bọ́dì, ọmọ mẹ́ta gbé bọ́dì, ọmọ ìyá mi gbé bọ́dì, ọmọ ìsí mi gbé bọ́dì, ayé somebody, èèyàn kan somebody, na somebody go follow nobody, turn am to somebody, má finú tán somebody, because èèyàn kan somebody, if you turn the person wey be somebody to nobody.
Agége pararara pararara. Who wants to see Fela Shmuda yeah? Pararara. Ṣé kí n máa dárúkọ wọn lọ ni? Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ìmọ̀lẹ̀.
Ọlá ò ti dé o, tọ́lá bá ti dé ẹ ṣẹ́ni gbogbo yìí báyìí, a máa upgrade ẹ̀, a máa sọ di over roof, ó ti yé yín. A ò lè kúrò nílùú yìí o. Àyègé ní ìbẹ̀rẹ̀, Àyègé ló ń gbé wa débi tá a wà yìí. So we have, a gbọ́dọ̀ máa give back to the society, a gbọ́dọ̀ máa fún àwọn ọmọ ìyá wa back to back, ó ti yé yín. Eléyìí sìn ó ti di kò ń ṣe tèmi nìkan, tí gbogbo Agége, tí gbogbo hood ni, ó ti yé yín. So anybody tó bá wà proud of his or her hood, ọmọ àwọn òpè òkè o, eléyìí o, every December ọmọ bẹ̀ta ẹ ká lọ support ẹ o, ó rántí wa o, bó ṣe wà, àwọn ló make me, àwọn ló ń fún mi lóúnjẹ tí mo fi ń bọ́ ìyá àtọ̀ àwọn tọ́jọ́ wà kó Agége, Agége ló wà 100% na so sọ pé Agége wà o.
It's rapping the sound maker.
Last time wey I go there, nobody dey, na me face my problem. And I dey face my fears, I no fear. Because we pray and we pray for good health. Ìgbà tó bá gbogbo nǹkan tó lè ló máa sọ. Ṣebí na the boy dem dey talk. The same boy wey dey pour dirty water for ike tàbí òun gbọ́. Ọmọ ti gbé agbọ́n òun làwọn lè yẹ wọ́n sọ pé dẹ́tọ́. I go rise if I fall. Tó bá ti ní ìgbàgbọ́, gbogbo nǹkan tó lè ló máa sọ. After sinning we pray.
Say, every day and night we dey find it. Let me hear you say. Go! Kò dìgbà tí bá ti kú before you remember say the boy dey pray. Ah, tètè bá mi ṣe. E don tey wey I dey pray. I don do things wey you no like juju. Oh na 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 na. Listen, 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 listen. Say,
nobody know wetin I don see. You know you see my body. Hustle every day, no sleep. Ká má bàa lè gba ṣẹ́ńkì. Mama tell me say make I no dey rush. Say one day e go reach my turn. Oh, but dem no even notice. Say boy just dey work, e no sleep.
Say,
plenty money just dey come my way. Kórìí mi jọ máa sùn lé. Wèé mi ò fẹ́ tó ṣí láyé mi. Nítorí owó ni mo fi sáré. One time I don try, I'm still trying. Strive hard with no cash, I'm still smiling. I know say I dey do bad things. Baba, if e no be you, I for don die tètè. Say, I for don dey sèké. Ẹlẹ́dàá dákun tètè. Say, tètè bá mi ṣe tèmi kó bọ́ sí. Bless me with the plenty money. Baby, you get plans for me. Now you go do am for me. Say, so many, many times
I dey work, pray to God, say make it just better. Na only you èmi kọ́, if you no be God, mi ò lè máa dá bí náà. Àwọn kan rí, àwọn kan sọ, making money na the shop. Àwọn kan sọ, èmi lọ́pọ̀. If I don reach my bus stop, make you answer one time. Say plenty people want me.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.